Ilé-ẹjọ́ Tribunal sún gbígbọ́ ẹjọ́ tí Àtíkù pè tako Bọ́lá Ahmed Tinubu sí Ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ yìí. Ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà kéde Adeleke gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ìdìbò gómìnà tó wáyé lọ́sùn. Aláṣẹ lórílẹ̀‐èdè Nàìjíríà Muhammadu Buhari fi ọwọ́ sí òfin 104 dípò òfin 162 tí a fi ránṣẹ́, Aṣòfin Àgbà Lawan ló wí bẹ́ẹ̀. Ikọ̀ àwọn ọdẹ tí ń paran nínú igbó tí ń ké sí aláṣẹ Buhari láti fi ọwọ́ sí àbádòfin tí yóò ṣe àgbékalẹ̀ ikọ̀ ọdẹ. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Pakistan náwó gan olóòtú àgbà tẹ́lẹ̀ rí Imran Khan. Nínú ìròyìn eré ìdárayá, àjọ NFF fi orúkọ àwọn agbábọ́ọ̀lù ikọ̀ Flying Eagles tí ọjọ́ orí wọn ò ju ọmọ 20 ọdún lọ tí yóò kópa nínú ìdíje ife àgbáyé léde. Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí í ṣe ọjọ́ kẹsàn-án oṣù karùn-ún ọdún 2023. Ìròyìn àgbáyé òun làmúwa fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé-ẹjọ́ Tribunal tó fìdí kalẹ̀ sólúluwà Àbújá ni wọ́n ti sún ìgbẹ́jọ́ tó wà lórí Àtíkù Abubakar tóun ti Bọ́lá Ahmed Tinubu. Ilé-ẹjọ́ Tribunal lónìí lónìí lákòókò tí wọ́n ń gbọ́ ìgbẹ́jọ́ náà ni wọ́n pé àwọn ti sún ìgbẹ́jọ́ èyí tí yẹ kó wá láàárín Àtíkù Abubakar ẹgbẹ́ òṣèlú PDP tóun ti Bọ́lá Ahmed Tinubu ẹgbẹ́ òṣèlú APC sí di Ọjọ́bọ̀, ìyẹn ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí a wà yìí. Wọ́n pé nínú ẹjọ́ èyí tí Àtíkù Abubakar tí ó ti pè tako Bọ́lá Ahmed Tinubu lẹ́ni tó jẹ́ ààrẹ tuntun àṣẹ̀ṣẹ̀dìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, níbẹ̀ ló ti wí fún ilé ẹjọ́ wípé Bọ́lá Ahmed Tinubu kọ́ ló goríyé, bẹ́ẹ̀ sì rèé òun kọ́ ló jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún táwa yìí o. Wọ́n pe Àtíkù ló ti kọ́ gbé Bọ́lá Ahmed Tinubu sí ilé ẹjọ́ wípé níṣe ni àjọ elétò ìdìbò orílẹ̀-èdè wa Nàìjíríà àti ẹgbẹ́ òṣèlú APC wọ́n tọwọ́ bọ èsì ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà, kódà wọ́n kọ̀ láti tẹ̀lé òfin èyí tí ó ṣe àgbékalẹ̀ ètò ìdìbò nílẹ̀ Nàìjíríà o. Ẹgbẹ́ òṣèlú PDP nínú ọ̀rọ̀ wọn níbẹ̀ ló ti wí fún ilé ẹjọ́ láti kéde Àtíkù Abubakar gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù tí a wà yìí. Ẹni tó jẹ́ agbẹjọ́rò fún Àtíkù Abubakar, Chris Uche, òun ló ń sọ báyìí ní fún ilé ẹjọ́ lónìí tí ń ṣe ọjọ́ Ìṣẹ́gun pé kí ilé ẹjọ́ kí wọ́n tètè gbé ìgbésẹ̀ èyí tí ó ní ìtumọ̀. Ẹni tó tún jẹ́ agbẹjọ́rò yìí, Chris Uche, ó tún tẹ̀wájú fún àwọn oníròyìn wípé Bọ́lá Ahmed Tinubu ni ó ń dúró de aago 4 òru láti bẹ̀rẹ̀ sí ní kéde pé ẹni tó jáwé olúborí. Àmọ́ ilé ẹjọ́ látẹnu ẹni tó jẹ́ adarí fún àwọn agbẹjọ́rò fún àwọn adájọ́, ìyẹn Justice Haruna Tsammani, ni ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn ti sún ìgbẹ́jọ́ Àtíkù síwájú di ọjọ́ Thursday, yẹn Ọjọ́bọ̀ ọ̀sẹ̀ tí a wà yìí, láti jókòó gbọ́ ìgbẹ́jọ́ tí yóò wáyé láàárín Àtíkù tóun ti Tinubu. Ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti kéde pé Adémọ́lá Adélékè lẹ́ni tó jẹ́ gómìnà lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló jáwé olúborí nínú ètò ìdìbò sípò gómìnà tó wáyé lọ́jọ́ 16 oṣù keje ọdún 2022. Ilé-ẹjọ́ èyí tó ga jùlọ ni wọ́n kéde wípé ẹni tó jẹ́ Adémọ́lá Adélékè ni ó fi ẹ̀yìn gómìnà tẹ́lẹ̀ rí Oyètọ́lá jọ̀ǹgìrì nínú ètò ìdìbò tó wáyé ní ọjọ́ 16 oṣù keje lọ́dún 2022. Tẹ́ ẹ̀ bá gbàgbé, àjọ elétò ìdìbò ló ti kọ́ kéde rẹ̀ tẹ́lẹ̀ pé Adémọ́lá Adélékè láti ẹgbẹ́ òṣèlú PDP ló jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé lọ́dún tó kọjá pẹ̀lú èsì ìdìbò èyí tí ó tó 403,371 níye.
Èyí ló fi na ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí Gbóyèga Oyètọ́lá níbi tí ìjẹ́ ti ní ìbò tó tó 375,000 àti 100 àti 27 níye. Wọ́n pe ẹgbẹ́ òṣèlú ti APC látọwọ́ Gbóyèga Oyètọ́lá ni wọ́n ti wọ́ ẹgbẹ́ òṣèlú PDP ìyẹn Adémọ́lá Adélékè lọ sí ilé ẹjọ́ wípé àwọn ò ní gbà. Wọ́n pe ní ọjọ́ 27 oṣù kínní ọlọ́dún táwa yìí ni adájọ́ Tẹsẹ̀kúmẹ̀ ni ó pe ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn gómìnà tẹ́lẹ̀ Gbóyèga Oyètọ́lá ló jáwé olúborí tó sì wọ́gilé bí wọ́n ti ṣe kéde Adémọ́lá Adélékè gẹ́gẹ́ bí gómìnà. Àmọ́ ní ìgbà tó yá, ilé ẹjọ́ míì tún pa á láṣẹ wípé gómìnà ìyẹn Adémọ́lá Adélékè ní ọjọ́ 16 oṣù kẹta ọdún yìí òun ni ó jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé lọ́dún tó kọjá o. Bákan náà lónìí, ilé ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti fàwọ́ gómìnà Adémọ́lá Adélékè sókè gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí pátápátá ní ìpínlẹ̀ Ọ̀ṣun nínú ètò ìdìbò tó wáyé ní ọjọ́ 16 oṣù keje ọdún 2022.
Today is an historic landmark in the history of Osun politics. Today is the day our God ordained to stamp his authority as the owner and giver of power. Today is that moment when the will of the people ordained by God survives the anti-masses plot of powerful forces. We therefore celebrate God Almighty, the author and finisher of our faith. We dedicate today victory to Him as we finally assume the governorship of this great state of living spring. State power is of God, and He bestow it on whoever He wishes. I will remain God-driven, divinely inspired, governing with the fear of God. Our governorship is an affirmation that a government of the people, by the people, and for the people. Our victory is a testimony that peoples will backed by the divine will can withstand and survive plot.
Aṣòfin àgbà Ahmad Lawan tó jẹ́ adarí ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà ti jẹ́ kó di mímọ̀ báyìí pé òfin èyí tó tó 104 níye òun ni aláṣẹ Muhammadu Buhari fọwọ́ sí dípò 162 àbádòfin èyí tí àwọn gbé lọ síwájú rẹ̀. Ẹni tó jẹ́ adarí fún ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà Ahmad Lawan tòun ti Fẹ́mi Gbàjàbíàmílà ni wọ́n sọ̀rọ̀ yìí jáde lónìí lónìí lákòókò tí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ẹ̀kọ́ èyí tó lọ́ọ̀rìn fún àwọn aṣòfin tuntun èyí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ yàn sípò lórílẹ̀ Nàìjíríà o. Ọ̀rọ̀ yìí ló jáde lólùwà Àbújá lákòókò tí ikọ̀ èyí tí ń ṣe pèsè ètò ẹ̀kọ́ fáwọn aṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní jókòó láti kọ́ àwọn aṣòfin lẹ́kọ̀ọ́ lólùwà Àbújá o. Mọ̀ pé níbẹ̀ ni ẹni tó jẹ́ aṣòfin àgbà Ahmad Lawan ti ń jẹ́ kó di mímọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ òfin làwọn gbé kalẹ̀ ní ọdún tó kọjá. Ó sì jẹ́ kó di mímọ̀ wípé òfin wọ̀nyí ló ti ju àwọn òfin táwọn aṣòfin tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí èyí tí wọ́n ti ń ṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti ọdún 1999 tí wọ́n ti ń ṣe. Ó pé ilé-ìgbìmọ̀ aṣòfin ẹlẹ́ẹ̀kẹsàn-án irú rẹ̀ ni wọ́n ṣiṣẹ́ èyí tó pọ̀ ju àwọn ìyókù wọn lọ tí wọ́n sì ṣiṣẹ́ tayọ àwọn ìyókù. Ó pé àbádòfin èyí tó tó bíi 102 níye òun làwọn tarí rẹ̀ sí ọ̀dọ̀ aláṣẹ Muhammadu Buhari, àmọ́ aláṣẹ Muhammadu Buhari fọwọ́ sí 104 níye. Ó pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ làwọn sì ń ṣe láti pé ìdàgbàsókè ló dé bá orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ kan èyí tí ó jẹ́ ti àwọn ọdẹ tí ń pẹran nínú igbó ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ké sí aláṣẹ Muhammadu Buhari láti tètè fọwọ́ sí àbádòfin èyí tí yóò ṣe àgbékalẹ̀ ikọ̀ náà dáadáa lábẹ́ òfin o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátápátá fún ikọ̀ Nigeria Hunters and Forestry Security NHFSS Ti ń jẹ́ kó di mímọ̀ fún aláṣẹ Muhammadu Buhari, ìyẹn John Mechi, wípé ó pọn dandan fún wọn láti sọ àbádòfin èyí tí ó ṣe àgbékalẹ̀ ikọ̀ NHFSS di ikọ̀ èyí tí yóò máa rí sí ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ọ̀rọ̀ yìí ló jáde wípé àwọn tí ó jẹ́ ọdẹ inú igbó tí sì ń pẹran làwọn náà ní àǹfààní láti gbógun ti àwọn ajínigbé tóun ti àwọn agbébọn èyí tó ń dàlú láàmú lórílẹ̀‐èdè yìí o. Méjì nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tí ó ń sọ̀rọ̀, ó pé àwọn kan tí wọ́n jẹ́ bíi 68 níye tí àwọn gbà sílẹ̀ pẹ̀lú ìrànwọ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá lọ́wọ́ àwọn tí ó ń jínigbé ní olúluwa Àbújá ló yẹ kó jẹ́ iṣẹ́ ńlá ìwúrí èyí tí yẹ kí aláṣẹ Muhammadu Buhari tètè fọwọ́ sí àbádòfin tí yóò fáwọn ní agbára láti jẹ́ ikọ̀ elétò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà o. Tẹ́ ẹ̀ bá gbàgbé, iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè wa Nàìjíríà èyí tó fìdí kalẹ̀ sólùwà Àbújá ti ń jẹ́ kó di mímọ̀ pé ó kéré jù èèyàn tó tó bíi 68 níye tí àwọn ajínigbé jí gbé tí wọ́n sì kó wọn lọ sí inú igbó Òdúlú èyí tí ń bẹ ní ìjọba ìbílẹ̀ Gẹ́gò ní ìpínlẹ̀ Kogi. Òun ni àwọn tí ó jẹ́ ọdẹ tí ń pẹran pẹ̀lú àwọn yàwọ̀ lò wọ́n tí wọ́n sì gbà wọ́n sílẹ̀. Ẹni tó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Josephine Adeh, òun náà fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ iléeṣẹ́ lọ́ṣẹ́ ọlọ́pàá, ikọ̀ fìlàǹtẹ́ tó ń ti àwọn ọdẹ tí ń pẹran nugbó làwọn tó ṣiṣẹ́ pọ̀ láti gbógun ti àwọn tí ń dà wọ́n láàmú tí wọ́n sì jí àwọn èèyàn tó bí 68 gbé o. Ibẹ̀ ni ọ̀gá àgbà méjì ló ti wá ń fi ìdí rẹ̀ múlẹ̀ pé iṣẹ́ tó pọ̀ púpọ̀ ló ṣì ń bẹ lọ́wọ́ àwọn bí ìjọba àpapọ̀ bá lè fún àwọn láǹfààní láti ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ọlọ́pàá nílẹ̀ Nàìjíríà o. Òpin ṣiṣẹ́ pọ̀ ni ó jẹ́ ihun tí yóò dùn àwọn nínú ńbẹ̀ sì rèé yóò jẹ́ kí àwọn tètè gbógun ti àìsétò ààbò èyí tí ó bẹ̀rẹ̀ sí gbòde kan lórílẹ̀ Nàìjíríà o. Ọ̀gá àgbà méjì lẹ́yìn tí Joshua wọlé tí ó ṣojú fún níbẹ̀ ni wọ́n ti ń ṣàlàyé wípé ogunlọ́gọ̀ àwọn ọmọ Nàìjíríà tí ó tó bí 68 níye èyí tí àwọn ọmọ iléeṣẹ́ ọlọ́pàá lọ́wọ́ láti gbà kalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé ní ìjọba ìbílẹ̀ Gẹ́gò ló jẹ́ iṣẹ́ takuntakun lẹ́yìn tí ó ṣe àfihàn wípé ó yẹ kí iléeṣẹ́ ọlọ́pàá kí wọ́n tètè sọ fún ìjọba pé kó gbà wọ́n láàyè láti bẹ̀rẹ̀ sí ní dáàbòbò àwọn ọmọ Nàìjíríà. Wọ́n pé ètò ààbò òun ló jẹ àwọn lógún púpọ̀ nílẹ̀ yìí. Ó ṣeé ṣe kí àwọn aṣòfin orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n bẹ̀rẹ̀ sí ní jókòó láti yọ aṣòfin àgbà tó ń ti abẹnugan nílẹ̀gbìmọ̀ aṣòfin Fẹ́mi Gbàjàbíàmílà. Ìròyìn ti léde pé aṣòfin àgbà Fẹ́mi Gbàjàbíàmílà òun ló lọ rèé tọwọ́ bọ àwọn òfin tí ó ṣe àgbékalẹ̀ òfin ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà orílẹ̀-èdè Nàìjíríà. Ìròyìn fi léde wípé àwọn òfin kan òun ni wọ́n lọ rèé tọwọ́ bọ̀ tí wọ́n sì bẹ̀ sí nàka lébù pé Fẹ́mi Gbàjàbíàmílà lẹ́yìn tó jẹ́ abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà ló tọwọ́ bọ̀ láti pé ó gbé èèyàn tirẹ̀ sípò adarí tóun ti abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà àti ẹni tí yóò jẹ́ igbákejì abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣòfin lórílẹ̀‐èdè yìí. Wọ́n pé àwọn aṣòfin bíi 100 níye ni wọ́n ti tọwọ́ bọ ìwé ẹ̀físùn wípé dandan gbọ̀n ni kí àwọn yọ aṣòfin àgbà Fẹ́mi Gbàjàbíàmílà kúrò nípò gẹ́gẹ́ bí abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣòfin lẹ́ni lákòókò tí wọ́n jókòó. Ìròyìn tún fi ìdí rẹ̀ múlẹ̀ pé ọ̀kan lára àwọn aṣòfin èyí tó sọ̀rọ̀ ó pé lóòótọ́ olóyè lòun ní ilé-ìgbìmọ̀ aṣòfin, àmọ́ síbẹ̀síbẹ̀ Fẹ́mi Gbàjàbíàmílà ló ti lọ́ọ́ rí tọwọ́ bọ òfin tí ó ṣe àgbékalẹ̀ bí wọ́n ti ṣe yan ẹni tí yóò jẹ́ abẹnugan ní ilé-ìgbìmọ̀ aṣòfin sípò. Ó pé èyí ló jẹ́ pé tẹ́lẹ̀ táwọn bá fẹ́ yàn sípò àwọn ṣe lọ́nà tẹ́nikẹ́ni ò ní mọ ẹni tó dìbò, àmọ́ lọ́lọ́ báyìí àwọn ti pé àyípadà ni ó ti dé bá irúfẹ́ òfin yìí o. Ó pé fún ìdí èyí àwọn tí ń gbé ìgbésẹ̀ láti pé wọ́n tètè yọ Fẹ́mi Gbàjàbíàmílà kúrò nípò. Agbẹjọ́rò àgbà kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó gbóni Fẹ́mi Fálànà tí ń jẹ́ kó di mímọ̀ wípé owó náírà tí èyí ní ìtumọ̀ mọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà ló ní ṣe pẹ̀lú bí àwọn kan ti ṣe wá ń fi owó dọ́là láti fi wá repo nílẹ̀ Nàìjíríà o. Fẹ́mi Gbàjàbíàmílà pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ ló fọwọ́ gan imú báǹkì àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà látàrí bí wọ́n ti ṣe gba ohunkóhun láàyè tó ń ti ìwà tí ò dá tó lọ́wọ́ àwọn tí ó jẹ́ orílẹ̀-èdè míì láti máa bọ̀ wá sí orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n lè wá ra nǹkan tó wọ́n pẹ̀lú owó dọ́là o.
Fálànà ó tẹ̀wájú lákòókò tó ń sọ̀rọ̀ ní orí iléeṣẹ́ amóhùnmáwòrán kan. Níbẹ̀ ló ti ń ṣàlàyé pé àwọn àgbáríjọpọ̀ àwọn ilẹ̀ àgbáyé èyí tí wọ́n ń ra oríṣiríṣi ọjà láwọn orílẹ̀-èdè míì ni wọ́n ti ń jókòó wòye wípé àwọn fẹ́ gbé owó kan kalẹ̀ tí yóò fún wọn láǹfààní láti rà ní àwọn orílẹ̀-èdè gbogbo, àmọ́ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n kàn ń gba owó dọ́là lọ́nà tí ò tọ̀nà. Ó pé àwọn orílẹ̀-èdè ni wọ́n máa tó bíi 24 níye, àmọ́ tí wọ́n gbà lásán káwọn èèyàn bẹ̀rẹ̀ sí máa kó owó dọ́là wá sí orílẹ̀-èdè wọn yàtọ̀ sí orílẹ̀-èdè Nàìjíríà nìkan ṣoṣo. Ó pé fún ìdí èyí ó yẹ kí orílẹ̀-èdè Nàìjíríà tẹ̀lé òfin èyí tí ó ṣe àgbékalẹ̀ wípé owó náírà nìkan la fi láǹfààní láti rà àti láti tà lórílẹ̀-èdè Nàìjíríà o. Ó pé títa epo rọ̀bì lórílẹ̀-èdè Nàìjíríà, afẹ́fẹ́ gáàsì, kò yẹ kẹ́nikẹ́ni máa bọ̀ nílẹ̀ yìí láti bẹ̀rẹ̀ sí wá fi owó dọ́là rà, bí bẹ́ẹ̀ kọ́ yóò ṣàkóbá ńláńlá fún owó náírà lórílẹ̀-èdè Nàìjíríà o. Ó pé orílẹ̀-èdè Russia tó ń ti China ní wọ́n fàyè sílẹ̀ fún irú nǹkan báyìí tó fi di orílẹ̀-èdè India o. Ó pé àmọ́ lórílẹ̀-èdè Nàìjíríà níṣe ni ìjọba àpapọ̀ ń gbọ́ràn sí àjọ IMF lẹ́nu tòun ti báǹkì àgbáyé, àmọ́ wọ́n kọ̀ láti tẹ̀lé òfin orílẹ̀-èdè Nàìjíríà èyí tó lòdì sí níná owó dọ́là láàrin ìlú. Iléeṣẹ́ ọlọ́pàá ti pé fífìdímọ́lé èyí tí àjọ IPOB kéde rẹ̀ ní ò nítumọ̀, bẹ́ẹ̀ ní ò bófin mu. Iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fìdí kalẹ̀ sí ìlú Ẹ̀bọ̀nyì ni wọ́n ti kéde báyìí fáwọn tí ń bẹ ní agbègbè gúúsù ìlà oòrùn orílẹ̀-èdè Nàìjíríà wípé bí àjọ IPOB ìyẹn Biafra ti ṣe ń kéde pé kí àwọn èèyàn fìdí mọ́lé láti ọjọ́ 8 tí di ọjọ́ 11 oṣù tí a wà yìí ni yóò ní ò ní ìtumọ̀ tí ò sì bá òfin mu. Wọ́n pé ìfìdímọ́lé fún odidi ọjọ́ 4 yìí làwọn ti pé kò bófin mu, bẹ́ẹ̀ káwọn èèyàn kí wọ́n bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ wọn láìsí wàhálà o. Nínú ọ̀rọ̀ èyí tí ẹni tó jẹ́ ọ̀gá àgbà tóun ti agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ìpínlẹ̀ Ebonyi, Ọ̀nọ́mẹ Onovuapaya, ó fi léde wípé níbẹ̀ ló ti ń ṣàlàyé pé ẹni tó jẹ́ kọmíṣánná pátápátá fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Ebonyi, Falẹ́yẹ Ọ̀làlẹ́yẹ, ló pé òun ti mọ̀ lórí òfin tuntun kan èyí tí àwọn Biafra ìyẹn IPOB tí wọ́n gbé kalẹ̀ wípé gbogbo aráalé kó fi ìdí mọ́lé ní ìpínlẹ̀ Ebonyi láti ọjọ́ 8 tí di ọjọ́ 11 ní ìpínlẹ̀ Ebonyi lóṣù yìí o. Ó pé àmọ́ fún ìdí èyí àwọn ti wòye, àwọn sì rí pé kò bófin rárá àti rárá ni. Ó pé fún ìdí èyí kò ní kálukú bẹ̀rẹ̀ sí ní mátà kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní rà, káwọn tí ó jẹ́ olóko kó gboko lọ, bẹ́ẹ̀ káwọn òṣìṣẹ́ ìjọba kó tẹ̀síwájú pẹ̀lú iṣẹ́ wọn. Ó tẹ̀wájú pẹ̀lú ọ̀rọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá làwọn yóò dúró digbí láti kojú ẹnikẹ́ni èyí tó bá fẹ́ dá wàhálà sílẹ̀ ní ìpínlẹ̀ Ebonyi tàbí fẹ́ dá gùdù sílẹ̀ láti pé ètò ààbò ni ó mẹ́ẹ̀ níbẹ̀. Àwọn ajínigbé ni wọ́n ti jí tọkọtaya kan gbé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ọ̀ṣun ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé tọkọtaya kan ni wọ́n jí gbé ní òde ọ̀mù gbọ̀ngàn èyí tí ń bẹ ní Ayédáadé ní ìpínlẹ̀ Ọ̀ṣun o. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá tó ń ti agbẹnusọ Yẹmisí Ọ̀pálọ́lá ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ni àwọn ọlọ́pàá ti bọ́ síta báyìí tí wọ́n sì ti bẹ̀rẹ̀ sí ní ṣọ́ àwọn tí ó jẹ́ ajínigbé náà káàkiri láti ti fọwọ́ òfin mú wọn o. Ó pé lọ́lọ́ báyìí àwọn ọlọ́pàá làwọn ti dà síta láti pé wọ́n tètè fọwọ́ gan ni àwọn tí wọ́n jí ọkọ àti aya yìí gbé ní ọjọ́ 8 oṣù karùn-ún èyí tá wà yìí o. Àwọn kan èyí tí ọ̀rọ̀ ọ̀hún ṣojú rẹ̀ ó ṣàlàyé pé ní ọjọ́ ajé ìyẹn ní ọjọ́ 8 oṣù karùn-ún ọdún tá wà yìí ní déédéé aago 5 ìdájí ní agbègbè kan tí wọ́n pè ní Ògì Òjùdó èyí tí ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun làwọn àti Láwí tí wọ́n jẹ́ agbébọn yìí ni wọ́n ya wọbẹ̀ tí wọ́n sì lọ rí jí ọkọ àti ìyàwó náà gbé o. Wọ́n pé àtọkọ àtaya ni wọ́n ń bọ̀ láti ìpínlẹ̀ Èkó lọ sí ìlú Òṣogbo lẹ́yìn ìgbà tí wọ́n ti lọ rí rajà kan níbẹ̀. Ó pé àmọ́ ó ṣe ní láàánú pé àwọn ajínigbé ni wọ́n yàbò wọ́n láti igbó tí wọ́n sì kó wọn lọ ní igbó. Wọ́n pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn ọkọ arábìnrin yìí ló ti padà láǹfààní àti sá mọ́ àwọn ajínigbé lọ́wọ́ tó sì kú aya rẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, olóòtú àgbà tẹ́lẹ̀ rí ní orílẹ̀-èdè Pakistan ìyẹn Imran Khan lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti bà lẹ́yìn ìgbà ní iwájú ilé ẹjọ́ kan èyí tó wà ní Islamabad ní ìlú Pakistan o. Wọ́n pé ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọn ò tí ì fẹ́ kí wọ́n fi ọwọ́ mú ẹni tó jẹ́ olóṣèlú náà tẹ́lẹ̀ Lẹ́yìn ìgbà tí wọ́n ti gbé ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn sí lẹ́sẹ̀ o. Wọ́n pé olóṣèlú Imran Khan ní ọjọ́ orí rẹ̀ mà tó 70 ọdún, àmọ́ tó ti wà ní ipò agbára tẹ́lẹ̀ kó di pé wọ́n yọ kúrò pẹ̀lú agbára. Wọ́n pé láti ìgbà yìí wá ní ẹni tó jẹ́ olóṣèlú yìí láti bẹ̀rẹ̀ sí ní fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn kàn tó sì ti ń pè é wá sí ilé ẹjọ́ o. Ìròyìn tún fi ìdí rẹ̀ múlẹ̀ pé àwọn tó jẹ́ alátìlẹ́yìn rẹ̀ níwọ̀n gbà kí ọwọ́ òfin ti mú láti ọjọ́ yìí wá, tó sì jẹ́ pé Ọlọ́run tún padà ṣe é, ó mórí bọ́ lẹ́yìn ìgbà táwọn kan ṣàdédé yìnbọn fún o. Khan ni wọ́n pe nígbà kan rí ó ti nà ká lébù sí iléeṣẹ́ ológun wípé níṣe ni wọ́n ń gbìyànjú láti ṣe àkóbá fóun tí wọ́n sì fẹ́ fowó òfin mú òun, àmọ́ lẹ́yìn rẹ̀ yìí ọwọ́ bá. Tẹ̀ bá gbàgbé, Khan ni wọ́n sọ pé fẹ́ǹbọ̀ tẹ́lẹ̀ ó ti fi fọ́nrán kan léde pé iléeṣẹ́ ológun ti fi àwọn nǹkan síta láti wá fọwọ́ òfin mú òun, bẹ́ẹ̀ ó ṣeé ṣe kó má láǹfààní láti bá àwọn ọmọ orílẹ̀-èdè Pakistan sọ̀rọ̀ mọ́. Nínú ọ̀rọ̀ èyí tó fi léde nínú fọ́nrán náà ló ti ń ṣàlàyé wípé àkókò ti tó fún àwọn ọmọ orílẹ̀-èdè Pakistan láti dé bẹ̀rẹ̀ sí ní jà fún ìjọba àwarawa. Ó pé àwọn kan wà ní kọ̀ọ̀kan láti rí pé òun bẹ̀rẹ̀ sí ní ba ìjọba àwarawa jẹ́, àmọ́ òun kọ̀ láti tẹ̀lé wọn àbí dá wọn lóhùn. Ó pé àmọ́ fún ìdí èyí yóò dá kí àwọn ọmọ orílẹ̀-èdè Pakistan pátápátá kí wọ́n dìde jà fún ẹ̀tọ́ wọn. Ó pé àkókò yìí nìkan lòun ní láti fi bá wọn sọ̀rọ̀, tí wọ́n bá máa tún gbóhùn òun, ó ṣeéṣe kóun ti wà lọ́gbà ẹ̀wọ̀n àbí kí wọ́n má láǹfààní láti gbóhùn òun mọ́. Nínú ìròyìn eré ìdárayá, àjọ tí ń rí sí eré bọ́ọ̀lù lórílẹ̀‐èdè Nàìjíríà NFF ló ti forúkọ àwọn agbábọ́ọ̀lù tí ikọ̀ Flying Eagles léde lẹ́yìn tí wọ́n yóò lọ kópa nínú ìdíje ife àgbáyé tí ó ń lọ lọ́wọ́ ní orílẹ̀-èdè Argentina. Àjọ NFF ni wọ́n ti forúkọ wọn léde báyìí sórí ìkànnì abẹ́yẹfò Twitter lánàá tí ń ṣe ọjọ́ Ajé o. Àwọn ikọ̀ Ladamboso ló jẹ́ pé wọ́n ti forúkọ wọn léde lẹ́yìn ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ àwọn agbábọ́ọ̀lù yìí tẹ́ pé wọ́n gbá ìdíje AFCON tí ọjọ́ orí wọn ò ju ọmọ 20 ọdún lọ, ètò wáyé lọ́dún tàwa yìí ní orílẹ̀-èdè Egypt. Wọ́n pe àwọn agbábọ́ọ̀lù bíi Victor Eletu, Israel Domingo, Lawal Salamfago, Kẹ́hìndé Ibrahim, Emmanuel Ume, àwọn ní agbábọ́ọ̀lù tuntun èyí tí wọ́n ṣẹ̀ kó wọnú àwọn agbábọ́ọ̀lù yòókù. Ìròyìn fi ìdí rẹ̀ múlẹ̀ tẹ̀wájú wípé ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ni wọ́n ṣẹ̀ṣẹ̀ balẹ̀ sí orílẹ̀-èdè Argentina, ìyẹn ní ìlú Buenos Aires, ní láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìgbáradì fún odidi ọjọ́ 10 gbáko kí ìdíje ó tó bẹ̀rẹ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n wà ní ìsọ̀rí kan náà, ìyẹn ìsọ̀rí B, pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Dominican Republic, Italy, Brazil fún ìdíje ife àgbáyé èyí tí yóò bẹ̀rẹ̀ láìpẹ́. Wọ́n pé ikọ̀ Ladamboso lè pé wọn yóò kọ́kọ́ wákò pẹ̀lú ikọ̀ Dominican Republic, ìyẹn ní Mendoza, ní ọjọ́ 21 oṣù karùn-ún ọdún tí a wà yìí o. Ìròyìn tó tẹ̀wájú pé ikọ̀ Flying Eagles ni wọn yóò tún máa wákò pẹ̀lú ti Italy ní Mendoza lẹ́yìn ọjọ́ kẹta tó bá ti kọ́ wákò pẹ̀lú ikọ̀ Dominican Republic ní Mendoza o. Wọ́n pé bákan náà wọn yóò tún tẹ̀wájú tẹ̀kọ̀ létí lọ sí La Plata láti lọ rí wákò pẹ̀lú ikọ̀ orílẹ̀-èdè Brazil. Àwọn agbábọ́ọ̀lù tí wọn yóò láǹfààní láti wà lórí pápá náà ní Chikeze Aniagboso, Nathaniel Nwosu, Saheed Jimoh, Daniel Bameyi, Benjamin Frederick, Israel Domingo, Ebe Oguchi, Augustine Njoku, Solomon Abalaka, Daniel Daga, Samson Lawal, Victor Eletu, Ibrahim Abdullahi, John Joshua, Tochukwu Nnamdi, Aliyu Sariki, Jude Sunday, Ibrahim Mohammed, Lawal Salem Fago, Kẹ́hìndé Ibrahim, Emmanuel Umeh. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ gbọ́ àwọn kókó èyí tí ń bẹ nínú èyí lẹ́ẹ̀kan sí i. Ilé-ẹjọ́ Tribunal sún gbígbọ́ ìgbẹ́jọ́ tí Àtíkù pè tako Bọ́lá Ahmed Tinubu sí ọjọ́ Ọjọ́bọ̀ Thursday ọ̀sẹ̀ yìí. Ilé-ẹjọ́ tó ga jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà kéde Adeleke gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ìdìbò gómìnà tó wáyé lọ́sùn. Aláṣẹ orílẹ̀-èdè Nàìjíríà Muhammadu Buhari fi ọwọ́ sí òfin 104 dípò òfin 162 tí àfiránṣẹ́. Aṣòfin àgbà Ahmad Lawan ló fèyí léde. Ikọ̀ àwọn ọdẹ tí ń pẹran nínú igbó tí ń ké sí aláṣẹ Buhari Láti fi ọwọ́ sí àbádòfin tí yóò ṣe àgbékalẹ̀ ikọ̀ ọdẹ nílẹ̀ yìí. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè láti mú wá fún yín wípé àwọn ọlọ́pàá lórílẹ̀‐èdè Pakistan náwó gan olóòtú àgbà tẹ́lẹ̀ rí Imran Khan. Nínú ìròyìn eré ìdárayá láti mú wá fún yín bákan náà pé àjọ NFF fi orúkọ àwọn agbábọ́ọ̀lù ikọ̀ Flying Eagles tí ọjọ́ orí wọn ò ju ọmọ 20 ọdún lọ síta tí yóò kópa nínú ìdíje ife àgbáyé. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi títí dìgbà míì, ire o.